Ẹ̀yin tèmi aláyọ̀, ẹ̀yin tèmi ọlọ́pẹ́, ẹ̀yin náà wí title. Thank you for following me, for subscribing, for liking, for commenting. Thank you so much. Ẹ̀yin tèmi, omi, bí a ṣe ń lo omi lọ́kọláya lórí ibùsùn wa, omi, ìbà omi, omi ṣóróró, omi wẹ́lúwẹ́lú, omi àbùwẹ̀ o, omi àbùdáná, omi lábùmú, omi lábùdókò, omi lábùdóbò, omi, omi ṣóróró, omi lókè o, omi nísàlẹ̀, omi ládùn ayé o, omi. Ẹ̀yin tèmi, omi is as important as fresh air. Àǹfààní omi lórí ìbálòpọ̀ lọ́kọláya, òun ni title eléyìí. Ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ ẹ mọ àǹfààní omi. The more reason why some women tí wọ́n fi dry, tẹ́ ẹ sọ pé àwọn obìnrin kan dry lórí bẹ́ẹ̀dì tí wọn ò wà succulent, nítorí pé wọn ò mu enough water. Yes, à ń pe àwọn òbò kan ní òbò sensors, àwọn òbò tó ń mumi nìyẹn. Àwọn èyí tó ń mumi ni àwọn tá à ń pè ní Sahara desert. You understand? Omi ó máa máa jẹ́ kẹ́ wà supple, ó máa máa jẹ́ kẹ́ wà succulent. Ẹ mọ̀, ẹ lè má lè sanra gbàǹgbà, but tẹ́ ẹ bá mumi, ẹ ní wà dehydrated. Ìwọ obìnrin tó bá sì ń juicy, tó ń orgasm, tó bá mu omi, orgasm yẹn máa máa pọ̀, ó dẹ̀ máa máa pẹ́ díẹ̀ sí i. Ìwọ obìnrin tó bá mu omi, àyà rẹ ò ní gbẹ, ó sì máa succulent lókè. À ń bọ̀sibọ́sí tó sí ìbálòpọ̀ bá wá di ọmọ, omi máa máa ṣe ṣùṣù láyà rẹ ni fún ìtọ́jú ọmọ. Ṣé ẹ wá rí ẹ̀yin ọkùnrin tó jẹ́ wípé ẹ ní infections o? Mo ti sọ pé tó bá jẹ́ infections, disease, any other disease àti jẹ̀dí, ẹ tọ́jú ẹ̀. Ìwọ tó ò ní anything, then everything kò wá lọ bó ṣe yẹ kó lọ, ìdákọ́lẹ̀ of all kinds ó ń yọ ẹ́ lẹ́nu, omi ni solution rẹ. Omi lè ṣe ògùn ìdákọ́lẹ̀ oríṣi 10 tá a máa ń sọ yẹn. Ìdákọ́lẹ̀ tó jẹ́ kí obìnrin yẹn wùyàn mọ́, ìdákọ́lẹ̀ tó jẹ́ kí nǹkan ọmọkùnrin dìde láàárọ̀, ìdákọ́lẹ̀ tó sọrí nǹkan ọmọkùnrin kodò, ìdákọ́lẹ̀ tó jẹ́ kó shrink, ìdákọ́lẹ̀ tó of all kinds, ìdákọ́lẹ̀ tó jẹ́ kí àtọ̀ pọ̀. Omi, the more tó bá fi ń mu omi, the more tí precum ẹ máa fi pọ̀, the more tó jẹ́ wípé bacteria ní, like sometimes when tá bá ń ṣe ìbálòpọ̀, tó bá ṣe like free ìbálòpọ̀ tó jẹ́ pé o protect ara rẹ, tó bá tí o bá ń mu omi, omi lè prevent yẹ from unnecessary bacteria from one person to the other. Omi nìyẹn. Omi máa máa clear gbogbo urethra rẹ, gbogbo organs ẹ, omi máa máa clear rẹ̀. Omi máa jẹ́ kí erectile organs ẹ, omi máa máa jẹ́ kó function properly. Omi, mo tún tún pé omi. Tẹ́ ẹ bá sọ pé gbogbo èyí tá a kà lẹ̀ yìí bóyá kò make sense sí yín, ẹ̀yin ẹ wo surroundings yín. Omi tí tẹ́ ẹ bá ní plant níta, tí tẹ́ ẹ bá water rẹ̀, báwo ló ṣe máa ń ṣe? Ó máa ń ṣe bí pé ó dẹnu kalẹ̀, ó máa ń ṣe bí pé ó ti dàgbà, ó ti sófó. Nígbà òjò tómi wà lẹ máa rí táwọn plant tó nourish, tó flourish. Exactly for human beings. Exactly. Omi ó ṣe kókó, omi ó ṣe pàtàkì. Omi fún ìwọ tó bá ń sá fún omi nítorí àtìtọ̀, normally tó bá mu omi wàá tọ̀. Tó bá mu omi wàá tọ̀. Fún ìwọ tó ń bẹ̀rù pé òun tọ̀, òun tọ̀, in as much as òun mu omi, má bẹ̀rù àti tọ̀. Then fún ẹ̀yin obìnrin tí a ti encourage kí ẹ máa mu omi, tí ìtọ̀ bá dé, ẹ má máa sọ pé ọkọ ti tì í bọ̀ tán, ìgbà yẹn lẹ wá rántí pé ẹ fẹ́ lọ tọ̀, ó mọ́ pa action ni. Ẹ tọ̀ kẹ́ tó bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ tọ̀ kẹ́ tó bẹ̀rẹ̀ iṣẹ́. Omi ó lè ṣògùn ìdákọ́lẹ̀ of all kinds. Because bí mo ṣe ń sọ lẹ́ẹ̀kan, there's every possibility pé mo gbàgbé àti mention one or two ìdákọ́lẹ̀. You understand? Bóyá mo pe ẹyọ kan àbí méjì papọ̀ mọ́ra wọn. Yes, gbogbo ìdákọ́lẹ̀, ronú any ìdákọ́lẹ̀. Omi máa ń increase the libido. Yes. Omi ó máa fún ẹ ní energy. Tí omi tó bá dẹ̀ ní energy, you will have the ability láti control ejaculation rẹ.
You have the energy to bí a ṣe kọ́, bí mo ṣe kọ́ techniques bí wọ́n ṣe máa ejaculate. Bá fẹ́ ejaculate nísìn, tí wàá withdraw, tó wàá squeeze, you understand? Tó bá ní energy yẹn, nítorí pé o ti mumi, you be able to do that. Tó bá ní energy, you be able to withstand. O ní tètè release nígbà míì. Àsìkò tó wàá release yẹn, ó máa pọ̀ because wọ́n ní enough fluids nínú system ẹ̀. Omi, ó máa ń bá èèyàn ṣe ìtọ́jú gbogbo ara, internal organs ni. Mi ò rí ìgbẹ́ yà, mi ò rí tọ̀tọ̀. It is because o ò mu omi. Omi máa ń bá èèyàn renew ayé èèyàn ni. Omi máa ń jẹ́ kí èèyàn look young ni. If tó bá lo enough water, wàá máa gbẹ lójú. Àwọn tó ń mu omi lóbìnrin, àwọn lòbó wọn ṣe pọ̀npọ̀n. Tẹ́ bá rí tí wọ́n bá ṣí fún ẹ báyìí, wàá kí ajé kú kalẹ̀ pé, "Ah, ibi báyìí mo máa kú sí." Omi ni. Omi lè jẹ́ kọ́kùnrin shrink. Tó bá mu enough water, ó máa fún ẹ ní enough blood flow. Tó bá ní enough fluids nínú system ẹ, báwo ni ẹ̀jẹ̀ ṣe máa débi tó yẹ kó dé tó máa fi ní good erection? You need water. You need water. But gbogbo ẹ̀ náà níwọ̀ntúnwọ̀nsì ni, kò gbọ́dọ̀ pọ̀ jù. Síbẹ̀síbẹ̀, omi dá, ó lè mú èyí tó máa kó bẹ́ẹ̀ ní omi. Mo ti sọ pé tẹ́ bá mu omi dé, tó bá máa fi di maybe around 5, you can reduce it nítorí àti máa tọ̀ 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 tọ̀, because oorun náà necessary fún nǹkan ọmọkùnrin láti máa ní blood flow, láti nà sí, láti fẹ̀ sí. Ẹ need omi, ẹ need oorun, ẹ dẹ̀ need atẹ́gùn, ẹ dẹ̀ need good exercise, ẹ dẹ̀ need good diet. Ẹ dẹ̀ ní láti quit sìgá, ọtí and all those gbogbo àwọn igbó igbó yẹn. If you, because gbogbo ọkùnrin tí mo mọ̀ ni wọ́n desire láti nà sí, despite the fact à ń sọ fún wọn pé being a teacher, be an herbal remedy practitioner, herbal doctor, herbal wherever tí bá fẹ́ pè, kò pọn dandan pé kó tóbi, but ó gbọ́dọ̀ máa ní service. I'm telling you, tẹ́ bá mu omi, ìwọ gan wàá surprise irú length tó máa fún ẹ. Just like be plants. Ìwọ ṣe plant síwájú ilé ẹ, má water ẹ̀ fún 3 days, kó wo bó ṣe máa rí. Kó wá bẹ̀rẹ̀ sí ní water ẹ̀ kó mọ́, kó wá rí bó ṣe máa rí. Bí human being náà ṣe wà nìyẹn. Atẹ́gùn náà ṣe kókó, ó ṣe pàtàkì. Òun náà mo fi sọ pé atẹ́gùn, ẹ má máa wọ̀ nǹkan tó tight. Ẹ̀yin obìnrin náà, ẹ má máa sábà máa wọ̀ nǹkan tó tight. Tẹ́ bá délé, gbogbo kàkà ẹ tú kalẹ̀, ẹ jẹ́ kátẹ́gùn bọ́ sí yín lára nítorí fungi and bacteria. Tí atẹ́gùn bá ń wọlé sí yín lára, like less of the stretch marks. Then kò ní máa fún yín ní bad bad odor. Yes, tẹ́ bá mu omi, kò ní sí much odor, ẹ ní ní odor lábẹ́, mo sọ fún yín. Tẹ́ bá mu omi, ẹ ní ní bad odor. Tẹ́ bá dẹ̀ mu omi, ìtọ̀ yín máa clear. System yín, kidney system yín and all other organ system, gbogbo ẹ máa máa function properly. Omi máa ń reduce nígbà ìbálòpọ̀. Tẹ́ bá mu omi, omi máa ń reduce the bad bad body odor tó máa circulate yàrá nígbà tí ọkùnrin àti obìnrin tí wọ́n bá fẹ́ hard pẹ̀lú each other. I hope you understand what I'm saying. Nígbà tí ọkọ àti ìyàwó bá wà nínú yàrá tí wọ́n fẹ́ ṣe ìbálòpọ̀, nígbà míì ẹ máa rí pé odor kan máa ń wà nígbà yẹn. Bẹ́ẹ̀ tó bá yẹ pé ọkùnrin tó ń mu omi àti obìnrin tó ń mu omi, odor yẹn ò ní pọ̀. Bá a ṣe encourage pé kẹ́ máa mu omi yìí, either ẹ̀ ń ṣe fẹ́ ṣe ìbálòpọ̀ ni àbẹ́ ẹ fẹ́ ṣe ìbálòpọ̀, omi dáa. So few hours or few minutes to ìbálòpọ̀, ẹ mu omi, ó máa jẹ́ kí àtọ̀ yín kó pọ̀ lóbìnrin lọ́kùnrin. Ìwọ obìnrin tó bá ń orgasm, ó máa jẹ́ kó pọ̀, ó dẹ̀ máa clear, kò dẹ̀ ní ní òórùn. I can go on and on and on nípa omi, omi. Mo kàn fẹ́ ṣàfẹ́ kẹ́ mọ importance omi lórí ìbálòpọ̀. Ẹ̀yin tèmi, mo fẹ́ fi eléyìí kún. A Rome wasn't built in a day. Ìwọ tó bá ṣẹ̀ṣẹ̀ fẹ́ ìyàwó, tí ìyàwó rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bí ọmọ ọyọ kan, ó expect ẹ̀ pé kó máa ṣe bí obìnrin tó ti bímọ mẹ́ta mẹ́rin. Ó expect ẹ̀ kó máa ṣe bí àwọn obìnrin tó ẹ̀ ń wò nínú blue film yẹn. Ó expect ẹ̀. But gradually, tí ara rẹ̀ bá ti ń open, tó náà ti understand do and don't of this, wàá rí pé wàá bẹ̀rẹ̀ sí ní enjoy. Bí obìnrin bá ṣe ń pẹ́ lé ọkọ, tó ń lóyún, tó ń bímọ, tó ń jẹun sókè, òun náà máa máa fẹ̀ láyà, gbogbo gàgátù, gbogbo ọmú, ó máa bẹ̀rẹ̀ sí ní yọ, gbogbo abẹ́ tó dàbí pé pẹlẹbẹ tẹ́lẹ̀, á bẹ̀rẹ̀ sí ní ṣe succulent succulent, á bẹ̀rẹ̀ sí ní wú sókè. Ìwọ náà wàá enjoy. Sùúrù ni gbogbo èèyàn máa ń ṣe. Sùúrù. Àwọn obìnrin míì, you understand, wọn ò lè sọ fún yín ní àwọn náà go through pain. Àwọn ìyàwó àṣẹ̀ṣẹ̀ fẹ́ yẹn, wọ́n ń go through pain.